Chief of Staff Sanwó-Olú, ìkan nínú àwọn tí Ìbà Gani fẹ̀sùn kàn wípé apànìyàn ni wọ́n, pé ó sì wà lára àwọn tí ń lé ẹ̀mí òun láti pa ni ó ti kọ ìwé ránṣẹ́ sí Ìbà Gani, tó sì ti fohùn ránṣẹ́ pẹ̀lú ìbínú, tó sì fárígá wípé àfi kí Ìbà Gani jáde o, kó wá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Èyí ni ìròyìn ajá balẹ̀ tó ń dé sétígbọ̀yìn láti orí ìkànnì yìí. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ ti ń retí ọ̀rọ̀ yìí, lẹ ti ń retí kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo awuyewuye tó ti ń wáyé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn lórí fọ́nrán kan àti voice note kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, níbi tó ti fi ẹ̀sùn kan olóyè Sunday Igboho àti ẹni apá ọ̀tún Sanwó-Olú, ìyẹn gómìnà Èkó. Ṣùgbọ́n lọ́ọ̀yà yẹn, agbẹnusọ chief of staff ìyẹn ti gómìnà Babájídé Sanwó-Olú tí a mọ̀ sí Mr. Tayo Ayinde ni wọ́n ti jáde, tí wọ́n sì ti kọ̀wé ránṣẹ́ láti ọwọ́ lọ́ọ̀yà wọn wípé gbẹ̀gẹ́dẹ́ ò gbiná o, bẹ́ẹ̀ sì ni wàhálà ó sọ tí Ìbà Gani ò bá jáde kí ó wá ṣàlàyé n tí ó ń sọ gangan, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ò yé àwọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ni wọ́n ti ń pe àwọn káàkiri gbogbo àgbáyé pé kí ni àwọn mọ̀ nípa ikú Bọ́lá Ìgè. Òun náà lẹ́ ń rí ní ojú ìwòran yín yẹn. Iléeṣẹ́ Western Post ló gbé ìròyìn yìí. Bẹ́ẹ̀ náà sì ni Koiki Media náà, àwọn náà gbẹ̀yìn. Wọ́n ti fún wa ní update ní àṣálẹ́ yìí. Kò tí ì ju wákàtí kan lọ, bó bá tiẹ̀ ti tó wákàtí kan gan, tí Koiki Media tó fi síta wípé Mr. Tayo Ayinde pé wọ́n ti ń bínú, wọ́n sì ti sọ wípé àwọn lọ ilé ẹjọ́ ni ò tí Ìbà Gani ò bá jáde síta kó wá ṣàlàyé ara rẹ̀ lójú gbogbo ọmọ Nàìjíríà bí àwọn ṣe jẹ́ apààyàn, àti wípé ìgbà wo làwọn kọ ìwé pé kán lọ pa àbí kán rèé bù lẹ́sẹ̀ àbí kán kówó kan òun àti Sunday Ìgbòho, pé ọ̀rọ̀ rẹ̀ ò yé àwọn. Ó dàbí ọ̀rọ̀ akálòlò létí àwọn, kó ṣàjáde kó wá ṣàlàyé ara rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn olólùfẹ́ Sunday Ìgbòho náà ti ní àwọn ò ní gbà o. Lóòótọ́ bàbá Sunday Ìgbòho jáde láìpẹ́ yìí tán sọ wípé kò síjà mọ́ o, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé káwọn kan náà ń bá wí. Wọ́n ti kọ tí kún, wọ́n sì ti kọ ìpàkọ́ sí bàbá wa Sunday Ìgbòho pé àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí tàlùbọ́ kò wọ́, kí èèyàn kankan wá ba orúkọ ẹni tó gbé àsíá Yorùbá Nation tó gbé dání, wípé kí kan gba Gani láàyè kó jáde kó sọ tẹnu ẹ̀, bó bá lẹ́rìí kó jáde lóòótọ́, wípé ọ̀rọ̀ yóò dé ilé ẹjọ́ o. Àwọn wá lè délé ẹjọ́ tán kí àwọn wá yanjú ẹ̀ ń bẹ̀ o. Ṣùgbọ́n wípé èèyàn kan wà tí ọwọ́ rẹ̀ dilẹ̀, tí kò síṣẹ́ tí ń ṣe kọ́wọ́ o, iṣẹ́ òkun lọ́wọ́, tí ó wàá jókòó sí kọ́nà yàrá kan, tí ó kàn mọ́ rò pé ta ló ń lè ba lórúkọ jẹ́ lénìí, ta ló ń lè parọ́ mọ́ lénìí, pé kò ṣeé ṣe o. Bẹ́ẹ̀ náà sì ni ààrẹ Laji Abbas, ìyẹn ààrẹ òpìtàn ti ilẹ̀ Yorùbá, àwọn náà wọ́n wà lẹ́nu ẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ tí Ìbà Gani láwọn dálẹ̀, yẹn ẹgbẹ́ OPC, nípa fọ́nrán kan táwọn náà tó ń pín jáde. Kí ló dé tó sì jẹ́ wípé bá a ṣe ń wá láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bẹ́ẹ̀ làwọn kan náà ń fa Yorùbá Nation sẹ́yìn, wọ́n ń fa owó aago sẹ́yìn? Bẹ́ẹ̀ sì ni bá a ṣe ń gbìyànjú àti jèrú èkuru kó tán lábọ́, àwọn kan tún gbọ́n owó ẹ̀ sáwò. Ohun tí ó bá wá ṣẹlẹ̀ ẹnu ọ̀sẹ̀ tí a mú iná la máa mọ̀ bóyá a délé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà sì ni àwọn méjì yìí nìkan kan náà fẹ̀sùn kàn, wọ́n fẹ̀sùn kàn bàbá wa ààrẹ Tinubu náà. Àti ìgbọ́ kí Tinubu sọ̀rọ̀ yẹn, ààrẹ wa, àti ìgbọ́ nǹkan kan láti ẹnu wọn. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe wá dé ọ̀dọ̀ chief of staff Sanwó-Olú, ìyẹn gómìnà Èkó, ẹni tó jẹ́ alápá ọ̀tún rẹ̀, ó ṣeé ṣe, èmi sì mọ̀ wípé igi ògiri létí yóò dọ́dọ̀ Tinubu náà láìpẹ́ yìí. Àwọn tí ó ṣẹlẹ̀, bóyá àsìkò yìí gan á mọ ọmọ ọkọ yàtọ̀ sọmọ ẹrú. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ̀ ń wò mí, ẹ̀ mo jẹ́rìí yín. Ẹ bá ń pín fọ́nrán ìkókalẹ̀ kóka oko. Á tẹnumọ́ ọ̀rọ̀ yìí títí tá a fi rí ọ̀bàyéjẹ́ ọ̀dàlẹ̀ láàrin wa, tí gbogbo wa ó sì mọ̀ wípé ẹ mọ̀ sáfẹ́ nìyí o. Bẹ́ẹ̀ bá ti follow wa tàbí tẹ́ ẹ bá ti subscribe, gbogbo bí tẹ́ bá ti ń wò wá, bó ṣe follow ni, bó ṣe subscribe ni, ẹ ṣe kàn bẹ́ẹ̀ o, nítorí wípé Yorùbá Nation yìí, àwa mú lọ́kùnkúndùn ni o. A sì yanjú ẹ̀, a ṣe àṣeyẹ lálákànṣepo, àṣeyẹ láṣẹ. Ẹ bá pín kó lọ fà kó kalẹ̀ kó ka òkò. Ẹ ṣeun.